You guys are not really that important that to these people.
Connected.
Ọ̀dọ̀ kẹ́kọ̀ọ́ gbádùn ara yín fẹ́fẹ́ o. Ẹ ṣáà rántí ìgbà tí bọ̀bọ̀ yìí kú. Bọ̀bọ̀ spending, kí ló kọ bọ̀bọ̀ yẹn? Ìjọ yẹn mo ti wò pé this man, ó yẹ yín, this man is something else. Hold on, ẹ máa wo. Mo kàn fẹ́ kẹ́ mọ what people do so that you can see. Disturbing. This guy said he doesn't care. Òun ṣe bí ẹ̀. You just want to go ahead and do the game. Guys will see now. Mo ti message yín náà.
Ẹ mo ṣẹ̀ṣẹ̀ tán online.
Ẹ jẹ́ ká sún kínní yẹn gbọ́. Ẹ jẹ́ ká sún kínní yẹn sẹ́.
Kí ló dé?
Ẹ mọ̀ pé gbogbo images bọ́bọ́ yẹn ṣe ṣubú lórí online yẹn, kó wá dijọ́ kejì káwa máa ṣe game yẹn kó lọ.
Alẹ́ làwọn fẹ́ ṣe tiwa nàgbà tí ìṣẹ́ bí mi.
Ẹ ti gbọ́ nígbà tí ò ń ṣe bí òun. If any of you should drop dead, this guy does not care. Let me start from you, kẹ́ gbọ́ láti bẹ̀rẹ̀. It's quite disturbing. I don't know if any member of this guy's family or anybody tó bá lóun ṣe justice. You know, when people are insensitive, that's why you could see what he's doing now. He wants to destroy the justice for Mohbad. He wants to penetrate the heart of innocent people. He doesn't care if Mohbad does not get justice. He doesn't care. That's why they could buy that lady. Láì ṣẹ̀ láì rò. I get what I'm saying? And what he wanted to do is to destroy the justice. And that's to let you know that as a justice fighter, as somebody who is speaking the truth, I know these people. You can see what they are doing. So if I am withstanding this, I'm withstanding because I have to fight on for Mohbad. No reasonable person, whether you are doing fracas or you don't do fracas, any attempt to say we want to continue to drag your me, it's because you are a stench fist. Look at the way they paid that girl. They bought her over. And what they are trying to do is, at the moment now, not because I've done anything wrong, but because they want to stop what we are doing together. So if you accept for them, èyí gbogbo àwọn tó tẹ̀ ń tẹ̀lé gan, kò sí tó jámọ́ nǹkan wájú ẹ̀. If any of them should drop dead or anything happen to them, it moves on. If Mohbad is not going to, that's why you could work with that guy. Ó ti gbowó ẹ̀jẹ̀. I'm exposing these people so that you can know who they are for who they are. It's not about me ò sí ní league wọn, mi ò sí sáà wọn. I have been updated that I need to make sure that I know who and who I'm dealing with because they lie a lot. The fact that he could defame me and lie, pé èmi wá béèrè ₦4 million owó kìíní. I've proved, I've shown you guys the evidence where I even sent to him. It's money for the class action. Kò ń ṣe mi. All those things, I don't take them with levity. Don't do, how can you, I want people to be protected. I want every of you to be protected so that you will not be harassed, you will not be persecuted. He knew that that is what I was doing. He knew that that is what I came to ask him for. In spite of that, ó kó àwọn kan jókòó sórí platform. He now decided to say, ẹ jẹ́ n parọ́ mọ́ Yomi, ẹ jọ̀ọ́, ṣé ṣẹ̀dá mi ò ní gbérú ẹni yẹn gégùn? Ṣèbí Mohbad ni gbogbo yín jà fún. He led me on and said, "Mr. Yomi, help us go and do this." And I went to do that. But when he, moment he said, kí ni tòun pẹ̀lú yẹn? Yeah, listen again. Mo ti message yín náà.
Ẹ mo ṣẹ̀ṣẹ̀ tán online.
Ẹ jẹ́ ká sún kínní yẹn gbọ́.
Ẹ́?
Ẹ jẹ́ ká sún kinní yẹn sẹ́.
Kí ló dé?
Ẹ mọ̀ pé gbogbo images bí ọ̀bọ yẹn ṣe ṣubú lórí online yẹn, kó wá dijọ́ kejì káwá máa ṣe game yẹn kó lọ.
Alẹ́ làwọn fẹ́ ṣe tiwa nàgbà tí ìṣẹ́ bí mi. A dẹ̀ ní sọ̀rọ̀ lórí game tá a fẹ́ play, a ní sọ̀rọ̀.
I don't want to go too further because I just smoke of a flash kẹ́lẹ́ mọ̀ pé many things wà táwọn pè. To those of people that think I don't have my sense, èmi ni mo wà at the front line. I've seen people, mo ti rí àríṣà ọgbọ́n àwọn mo dẹ̀ dúpẹ́ pé at the early stage, àwọn tí mo rí pé mo suspect, I don't document whatever it is, because everything they discuss with you, they come to lie against it. Bọ́ bẹ́ẹ̀ sọ há lẹ́yìn, irọ́ ló máa pa. There was a time this Famuyiwa came to me, wọ́n ti jọ plan ẹ pé let's destroy Yomi, ẹ jẹ́ ká fowó bà á lórúkọ jẹ́. And then he came in low. I should go and use my lawyer, he will give me money. I said, no, don't, I don't want the money. You people are the ones that said you have public ti fún yín lówó, ẹ ti ní lawyer. Send your lawyer to Mohbad's neighbor. Go and lift the CCTV. I send the number sí baba Mohbad. Ó ní ṣé òun ló máa lọ bá lọ́ọ̀yà ni, òun ló máa lọ bá ọlọ́pàá ni, ọlọ́pàá ni kó wá bóun lé òun. He is a star, òun ti ní frame. All these things can be very disturbing. Ṣẹ́yìn ẹ̀yin wá justice ṣá, ẹ̀ dẹ̀ ń bọ́ta káàkiri, ẹ̀ ń lọ TV station, ẹ̀ kàn fi ní fame. Do the right thing. He sets me up. They won't talk because somebody what tell me. You all saw what he did then. Yeah, Mr. Yomi, I'll give you the money. Money, no, please, don't. I didn't ask him to. He knew that this call I want to make with this guy, they just want me to accept that, yeah, bring the money. Then they will start defaming me. In spite of that, I get what I'm saying. Gbogbo yín mọ̀ nǹkan tó ṣẹlẹ̀ náà lórí page the other woman. The woman will quickly believe that thing because most of these our people yìí wọ́n máa láwọn ṣe fracas, fracas without conscience. Anything tẹ́ bá ń ṣe tó bá ti sẹ́rí ọkàn bẹ́ẹ̀, tó sí orí pípé bẹ́ẹ̀, tó sí bẹ̀rù Ọlọ́run bẹ́ẹ̀, it is a criminal act. Ó ti di ègún, ó ti di evil. And then the next thing, the guy one kìíní kan Bayo àbí kí lórúkọ, I can't remember the guy. Irú yẹn dẹ̀ wà, ó fẹ́ jèrè ọmọ tó bí, ó fẹ́ ṣe rere nínú ayé. Mi ò ṣe nǹkan kan ju pé I'm fighting for justice. If I didn't take the advice to always document most of these people that I know that this is what they do, people that are doesn't involve in fracas or nonsense, no, there's no problem. The next thing this person did was ó parọ́ mọ́ mi, ó lé mi béèrè ₦5 million that kémi bọ́ta sọ if I did not ask for ₦5 million from Famuyiwa. You all had it then. Abẹ́ ẹ̀gbọ́n gbà yẹn. If you know you were around then when the incident happened, let me know. I never expect him to say this. I never expect him. I was expecting him to concur. But yeah, Kasun. And I ensure that game yẹn tẹ́ bá rántí mo make sure pa súngbà yẹn. Mi ò wà insensitive. People are fighting, people are donating, they are putting their lives on the line. The guy is spending, kí ló kọ guy yẹn, disturbing TikTok. Is one of the faces of the Justice for Mohbad movement. Boy yẹn pẹ̀lú bó ṣe jẹ́ pé ó ní physical challenge, ẹsẹ̀ ń dùn, ó ń jáde steadily, a ṣe protest, ó jáde, everything. Kò tí ì pé 24 hours tó kú, ẹni oníṣẹ́ bí òun ni. He wants to, I said no, we change. So that is the same thing he's doing now. He knew that what we are doing is going to bring justice for Mohbad. That's why I played it. He said you are doing they are, he believes you. If you need help, come. Ẹ̀yin lẹ máa bá mi pé come for help. Ẹ̀yin náà lẹ máa tún bí mi pé mo wá ń béèrè owó. Look at the same thing. Òun náà lọ engage irú gay. Ẹ wò tó dàbí ìtàn fọwọ́nù lára yẹn. Ó lè mi fi èmi fi ògùn ẹ wo ọkọ̀ parọ́. Ó náà wà lé ṣọ́ọ̀ṣì bọ̀ nínú ṣọ́ọ̀ṣì lẹ́yìn ìgbà tó ti deny pé àníkan papọ̀, ó bà mí lórúkọ jẹ́. You went into so many discussion on that same church tó ló wà. Ẹni tó wà wájú Ọlọ́run, òun pa irọ́, ó dẹ̀ Ọlọ́run ló bẹ̀rù, Ọlọ́run dẹ̀ ti mọ̀ pé Ọlọ́run ló ń pa ó dẹ̀ wà nulẹ̀ òun. Who is deceiving who? So it's to let you see the enormous attack.
That will always come to somebody like us when we fight for justice. Ṣé màá jókòó tí àwọn pàǹtí kan wọn láwọn àwọn ní platform, àwọn làwọn ṣe fara máa ẹ bá pín ká kó kúrò lọ́dọ̀ yín kẹ even kan kẹ fi ṣe national broadcast, ẹ gbé lọ fún Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu. Tó bá ti dàárọ̀ la kó bọ́ta, "Fellow Nigerians, I want to talk about Yomi Fabiyi." I still move on. Ẹ̀mí yóò gbé ẹ rẹ̀ pé ẹ̀mọ́ ẹni tẹ́ ń bá kò ṣá. Mo ní èmi ní ìgbẹ́ ò léegun, ẹni tì á ti ro kò yẹ yín. So you can imagine all the lies and fabrication. So it's quite disgusting. Màá mọ̀ pé èèyàn ń sìn pé I am fighting for just mo yẹn ń jà jàngbara yìí, and I realize that a lady has been sent to come and spy on me, to lure me to some certain things. Do you know how what mafians do? Every step you do, they will take cognizance. They will have a backup. Like, we need to know that you're doing this, and then we'll take stuff. So when she started coming out to now say, "Let me show my true color," that I was detailed to come and bring you down. And when the person began to touch on what you had is secret that is consensual, then you prove to such people that ẹrù bẹ́ẹ̀ gbọ́n ni. You thought I am loose because they thought I'm loose. All the way mi ò lọ́pọlọ. He doesn't have backup. He cannot kí ló fẹ́ sọ? They thought, let's gather, we'll destroy him later. I'm passing that message with you guys now that nothing you can do. I'm not a foolish person. Nothing absolutely you can bring and say you want to come and use because I mean, ṣe nǹkan dọ̀tí. But it's a clear-cut message for people to know that I am not in any way losing guard. I have sacrificed a whole lot. I am losing so many things to stay aloof. So you can see, but these people has no integrity. Kò sẹ́ni tí wọ́n they want to do business. Èmi ni gbá ẹni tí ò ṣe kankan gidi, àná ní fans. Wọ́n fẹ́ máa fi wé ẹni tó yẹ pé is a professional filmmaker tó ti build orúkọ ẹ̀. You say you want to destroy the name. Ẹjọ́ ń ṣe lẹ́yà nínà. Gbogbo ẹ kó sínú ara ẹ̀ tí tó nǹkan kan. Not even ẹni tó ń ṣe nǹkan gidi. And the only reason they are doing this is because they want to stop the funding to the project, because it's part of the assignment they got. Wọ́n ti betray tipẹ́. And I waited to check to get my final confirmation. Èyí tó wá kú tí ò bá ti lè bá ẹni wí bó ṣe máa ń bá àwọn èèyàn wí openly, dájúdájú he has been the one part of those that are dividing the whole struggle tó ń bá iṣẹ́ Abuja yẹn jẹ́ at other places. Because I can't even fathom it pé why are those majority of you ló wà nínú squad yẹn? Èmi ń fi ẹ̀mí mi, mò ń fi ẹ̀mí mi la ikú. Àwa we parents, àwa abiyamọ, àwa nínú òjò, nínú òrùn, níta gbangba títì, and you claim you're with us, but your main team are already on the other side to hijack what we are doing and destroy the pathway to justice. Àgbàlagbà abiyamọ, ẹni tó tútù wà ń lo òyìnbó, how can you be so desperate? Èèyàn kú kò tí pé 24 hours lára àwọn tájọ́ ń ṣe justice ṣẹṣẹ́ bí ẹni. You want to go ahead and play the game. You guys didn't know why I stood my ground. I said no, I must no, that date must not go. Me, you are desperate wo kankan. Mo wà ń kú tọ́ nígbà yẹn now. I was in pain. Èmi ló yẹ kí n máa wá owó lójijì. But I said no. I don't care whatever anybody wants to do. I don't care. I'm not interested in the money. I'm interested in my dignity. I can't play game 24 hours after one of the comrades passed on. I stood my ground. It changed. But it's just to let you know who these people really are. How can you come out? Ọ̀rọ̀ wo ló fẹ́ wà lẹ́nu yàn? Ọmọ ìyá ni gbogbo wa náà. Kọ́ wá ní kan wa kú láì. So n tó máa ṣẹlẹ̀ pẹ̀lú kan ní ẹ̀ tó bá ọlọ́mọ yẹn kó ṣẹlẹ̀. This is the way this person will bullshit. Tó bá jẹ́ so that's to let you know that they can do anything. And now the next thing he wants to continue to do is, let me destroy justice convention yẹn, jẹ́ n ba lórúkọ jẹ́. Kò láwọn èèyàn gidi láti sọ fún pé, what's your business? If this guy doesn't want to work with you, let it be. If you have any way you want to support justice for Mohbad, do it on your own and ignore. But instead, mo máa ba iṣẹ́ ọwọ́ Yomi jẹ́. Ṣé èèyàn kan lè ba iṣẹ́ Ọlọ́run jẹ́ ni? Nígbà tí ròyìn ẹ̀ tiẹ̀ ti sọ́gan lẹ́yìn ọ̀kẹ́ ti wò báyìí pé you should be feeling so pathetic and you should feel like this is not right. And the fact that they now say let's start doing fracas pẹ̀lú time, kí lẹ fẹ́ sọ tá a gbọ́ rí?
Ẹ bá gbẹ́ pọ̀n mi síta ń wí kẹyẹ ṣá ẹ ọ̀rẹ́ ẹ̀ pẹ́ mọ̀ pé I'm not the regular actor. Ẹ mọ ẹ tẹ́ ń bá pò, because gbogbo àwọn tó géèyàn gidi, ẹ ṣèyàn gidi ni. If you continue to encourage that kind of a person, even tírú àwa bá tiẹ̀ ṣe ohun tí ò dá lásìkò yìí, the fact that I'm pursuing, èmi kò ń ṣeré là ń ṣe mẹ́rin náà. Ẹni tó bá géèyàn gidi, tó fẹ́ jèrè ọmọ tó bí, tí ò fẹ́ máa tó fẹ́ ráre, bóyá wà ní Nàìjíríà àbí wà ń lo òyìnbó ni, you should have some decency to say, "Not at this time." Ẹni tó bá máa perú èmi pé stop, wàá wọ, stop the nonsense you are doing against this guy. Not, it's not appropriate. Kò sí ẹ fẹ́ sọ pé ẹ jàre tó any attempt to ṣé Mohbad ló ń jà fún rẹ̀ báyìí ni? Ṣèbéyàn kan ló máa, àwọn kan ló máa gbé dìde pé ẹ jà fún mi. And any attempt to destroy, ṣé eré lẹ́nu pé justice for tá à ń ṣe ni? I've said it over and over, everything is not about money. It's about our conscience and bá ṣe fẹ́ kó rí. So to digress away from there, please, I want to appeal to all of us. It is time to stand up and start supporting the policy of Asiwaju Bola Ahmed Tinubu on state police. Tẹ́ bá fẹ́ kí insecurity kó dẹ́kun, we can't continue to say we want to be canvassing for Àmọ̀tẹ́kùn, Àmọ̀róró, àwọn ẹgbẹ́ májèlébàjẹ́, ẹgbẹ́ kìnnì kan to be securing us. It's beyond security, is beyond going into bushes. Our problem, our insecurity is not just about banditry alone. People go into houses to abuse children. Our children in schools are not getting the kind of support they need from teachers because even these children, they don't know who to report to because wọ́n ti bẹ̀rù teacher. Nobody is, kò sẹ́ni tẹ́lẹ̀ mi fẹ́ lọ fẹjọ́ sùn because our police is on the exclusive list. While tó bá report fẹ́yàn kan lé nísìn, ó lè dọ̀la púpọ̀ kan tuntun post ẹ̀ lọ sí Taraba. Most investigation activities, they get crippled because most of these police officers, they are always being transferred out of base. Lagos State is like a country. It needs its own police. Then they will be able to secure the entire perimeters of Lagos State. They will need be able to see who is coming in, who is going out. They will be able to protect our roads. Iṣẹ́ ta ní àwọn state police fún nìyẹn. Ṣé àmọ́ àmọ̀róró, Àmọ̀tẹ́kùn, àmọ̀ gbagba, àwọn ló fẹ́ protect the overspeeding? Àwọn ló fẹ́ protect the children from abuse when they get abuse from their parents? Ṣé àwọn ló fẹ́ protect when a single mother who is with children is not getting the right family support or child support? So many of these things are what we need because majority of the state laws, and let me even tell you guys today, one of the reasons tó fi sọ pé Nigeria is a lawless country is because our justice system, our law enforcement system is so polarized that wọn ò lè have a reasonable grip on justice that people deserve, because most of the laws are more states concentrated, state laws. Ìdálù níṣèlú, state kọ̀ọ̀kan ní àwọn òfin tiẹ̀ yàtọ̀ sí òfin tó pa ogun apọ̀ under Nigeria. We are operating a federating system of government, but of course they will keep making laws at the Lagos State House of Assembly over the 40, 50 years, but no police to enforce them. We have to rely on the Inspector General of Police under the president to come and send his commissioner to maintain the laws of Lagos State. It's becoming a complex procedure. That's why if you want insecurity to stop, while we are canvassing for the return of these girls, these students and the teachers, we should understand that we should support the government of the day who is coming up with a realistic policy that will stop the insecurity that has perpetually plagued the society in Nigeria. It's our duty to look at. Gbogbo ẹ̀kọ́ la fi máa ṣe condemnation táwọn fi máa attack. But whatever the case may be, that's another thing I will discuss later on. Just to let you guys know. So let's move forward. Let's focus on what we are doing. Just to let you guys know that this is what is going on and this is what is obtainable. People have lost conscience. Wọn lẹ́rìí ọkàn. And when you look at all of them, forget about whatever they are doing. Anybody that is still tó bá ṣe ń gapá máa ba gbogbo ẹ̀ jẹ́ ni, tell them you have no place. You call them a dictate for public. And if whatever you think you are is attempt to destroy the cause of justice, it's not going to work. This guy has no regard for anybody. See human feelings for anybody. They lack conscience.
And everything they do with you, they want to use it to destroy you. But èmi jájú gbogbo yín lọ. Ẹ lè rí mi bring down. Ṣé mi tiẹ̀ bá yín àti anyway, I just want to be myself. You can't continue to be heartless. Even the spirit of that boy will never forgive. But look at the people that I said we are fighting together. Look at what they are deciding immediately. And look at what this person to claim pé òun ni number one. So if it can be with this person, how much more me? Kí ló dé tí ò ní parọ́ mọ́ mi? Kí ló dé tí wọ́n ní báyìí gbogbo àwọn tí mo rò pé èèyàn gidi tó ń tẹ̀lé mi with muscles? Àwọn wèrè tó ń ní ìnáwó àwọn ọpọ́n dá owó burúkú tó ń fún wọn tó fi rárú àwọn yẹn because they realize that they are hungry. And you can see how they perpetually keep sending that lady, keep defaming Yomi, keep defaming. And I'm more than who. How many of you know that I have those things? Mo kàn wò. Because mo báyìí pé, so this is who really you are. They can buy you over to destroy my name. Tẹ́ bá mọ iye trap tó ń ti set fún mi. Kwari sọ pé mo kàn rẹ́rìn báyìí pé ṣé àwọn ilé mọ̀ pé I can see through them that you have been bought over to come and ẹlòmíà máa bá mi sọ̀rọ̀ báyìí. Àmọ́ mọ́ nu conversation á dẹ̀ máa dárúkọ ọba. Ó fẹ́ kí n serve sí wọn lọ́kẹ́ mi náà dárúkọ ọba yẹn because naturally they know certainly that that person mo ń fọ gbogbo trap yẹn wà and I keep documenting when it is time. So this is what you want me to do. So you were with them. Ẹ kọ́ máa báyìí pé so you knew all of this, but I have to stay focused on the goal. While I'm doing that, I must be able to x-ray that this is who people are. I won't have any problem with any individual. Trust me. Most of the people that are honest, àwọn èèyàn gidi tó jẹ́ abiyamọ gidi, wherever they are on social media, when they see what I am doing on this justice for Mohbad, their conscience will tell them that whatever the case may be, this is the vehicle that is still active, viable, and is leading us to the path of justice for this guy. Kéèyàn kan wá jíǹjì ayé ẹ̀ kẹ́ wá kóra yín jọ kẹ́ ní everything tá a máa ṣe. It's because it's their modus of operandi. They've been bought over, and this all they want to do is we must bring this person down. So when I look at you, I say, I can't rely and rest on you. Most times they will ask you, come and get support. Come, we'll support you. Yet they will say they are the ones that you're working for. And then you see what they do. Help us to get something. Okay, lawyer sọ pé báyìí, lawyer sọ pé báyìí. Tomorrow they will go back to the same criminals that they are feeding up and say, Yomi is demanding for so so. And when you show them, they can't even have the dignity to say, eh, lè máa continue. Even the bank fracas kọ́ lélẹ̀. This is not fracas. You are a criminal. You just want to block the justice that that boy is pursuing. And this is not, how can you be doing fracas with the justice? Ṣé Mohbad bá yín ṣe fracas ni? Tí ó bá ń ṣe ohun tó dé nípa wò ní kí ló kọ́ mi pẹ̀lú máa jókòó sórí TikTok máa bá yín ṣe wò kí ni? Ọmọ ọlọ́mọ kú síbẹ̀. Ẹlẹ́dẹ̀ ń béèrè justice. Àwọn tó bí ti wọ́n ti dalẹ̀. Ẹ wo iye betrayal tọmọ yẹn ní. At the end of the day, máì kóra ẹ̀ sínú àwọn tó jẹ́ pé ègún ti wà lórí wọn pé a ti kọ́ pé wọ́n máa lára àwọn frenemies tí Mohbad máa ní. Tọmọ yẹn ti ka orin tó ti táwọn èèyàn ti fi ẹkún gégùn lé lórí. Ẹ̀dẹ̀ tó fẹ́ drag àwọn ẹlẹ́lẹ́ni innocent people into the same thing, making it look like we are doing ta ló ń bá yín ṣe group lélẹ̀ group lélẹ̀. I'm beyond that nonsense. I'm just here to play my part, and I've seen guys through. Mo rí wọn dáadáa. I've seen the nonsense they are doing. Ṣáà ti jáde, which is a crucial new lead, though it's similar to what we have seen before. The next thing and the first thing they want to do is let's tell the whole world that it's fake. Normally, commonsensically, none of us tó jẹ́ abiyamọ gidi tó ń jà fún justice, any platform should not come and start defending whether it's fake or not fake. Or you have to start looking, what can we bring out of that stuff? Or is there anything, is there a reason why those people that pushed it out pushed it out? So it's quite sad that people akọ́kọ́ àwọn èèyàn jọ ẹjọ́ wọ́n ṣe ẹ̀ máa náà ṣe ẹ ṣe pa ọmọ tí yín kẹ́ fi máa ṣe irú àwọn fracas. Ẹlẹ́fẹ́ máa ṣe fracas lórí ọmọ ọlọ́mọ tó ní dream, tó ti ní ògo, tó pa nípa ìka. Ẹ jẹ́ kọ́mọ tí náà nírò ògo tí Mohbad ní kọ́ bá yín pa kẹrẹ kóra yín jọ kẹrin ní ẹ̀rọ wáyé tó ní ìgbéraga kiri àtẹni tó bá wá wá justice ọmọ yín kẹni kọ́ máa bá yín ba tiẹ̀ jẹ́. Ṣèbí tọ́lá àwọn òbí bọ́ yẹn ò ṣèyàn gidi ni, because I've not done anything wrong. This particular lady is like a spy, an agent.
So I'm so certain because my suspicion, kò ṣe pé ó ní kankan láti offer. It's not that you want to say, "Okay, let me use that to collect money from her. Let me use that to defame her." Defame who? Ṣe bẹ́ẹ̀ tó bá ní fame ló ń defame? Ọ̀bẹ tó bá ní substance. Tó bá fẹ́ blackmail ẹni tó lówó lọ́wọ́ àbẹ́ni tó rò pé you want to punish. No. But they don't know that this person has been on that expedition of trying to destroy my name, lying, saying so many things. Ó máa dùn mí gan. Ó hurt mi pé how do I explain to the whole world that so you came so close to me to know what is going on, and then when it is necessary and when it is time, you start destroying the pathway to justice that I am working on because you think that you being staged around me, you can want to use sexual relationship to gain my confidence so that I can lose guard. But that's the sacrifice. Nǹkan táwọn ẹ̀ máa ń ṣe nìyẹn now. Even some police officers, they do it when they want to catch a serious criminal, maybe a drug lord, a serious armed robber. Wọ́n máa stage obìnrin yẹn, ọlọ́pàá ni o. He will still submit her body to be having sex with her. I get what I'm saying? But she just wants to get to the deep roots of that particular suspect. There are some key and vital routes or evidence. Bóyá àwọn tó ń ṣe drug yẹn, bóyá máa ń rán wọn lọ bá wọn nìyẹn. So most of these women, they don't care if you have sex with them. And at the end of the day, wọ́n dẹ̀ múṣẹ́ suspect yẹn lẹ̀. Gbàtà bá upon arrest ló máa báyìí pé, "So you, what about the child we had together?" Don't worry, they would leave. It's important that you come pay for your crime. So the same thing always go with us. So all these people, I see them and I know what they are doing. So I don't lose guard because mo ti realize pé everything you do with them, they come to do the opposite and they lie against you, they defame you. Everything they say to you, they will be the one to come. They will be the one to say you are a liar. You come to beg for money. I didn't ask for any 4 million anywhere. Not at this stage. I've been doing what I'm doing with the support of honest people. But yet, defaming me at this crucial time is because they want to kill the justice for that boy. Wait, what is it? So I need to expose them so that you guys can know that it's not fracas. Iṣẹ́ owó tó ń gbà ní, owó ẹ̀jẹ̀ tó ń gbà ní. So if you love what they are doing, continue to support them. Ó ti wà ńlẹ̀ fún yín àtàwọn ọmọ tẹbí. But for us, for me, I'm forging ahead, and that justice, we will get it. We will get it. Ìṣèpá ni màá jẹ́ kó máa mọ̀. So we are focused here. So to let you know that we are focused and we have reason for our action, mo ṣe ń ṣàlàyé fún yín. So kẹ́ lè mọ̀ kó ṣe pé bóyá èmi kò sí ìtò fẹ́ bẹ̀rẹ̀ gbogbo ẹ̀. I've said it over and over. Àwọn yẹn ò sínú àwọn me, I'm not in that league. I don't know why people are bothered. I'm not interested. Gbogbo tó ń ṣe yẹn. To somebody like me, if you know me very well and how spiritual I can be, it's to my advantage. Everything is to my. Tó bá mọ gbogbo tó ń ṣe yẹn kan, tó bá mọ nǹkan tí mo ti ibi tó ti ń wúlò fún mi lọ tí mo ti ń bá mọ̀ pé so akọ̀run àwọn tó láyé kan lò wá láti help bọ̀bọ̀ yìí ni. I don't do nonsense. You brought somebody to come and lie again. Èèyàn ń parọ́ parọ́ mọ́rọ́. Ọ̀dọ̀ yín náà ló ti parọ́ pé mò ń jọlá o. Òun 500,000 ló fún o. Oore nìyẹn ṣe fún o. Ẹ̀yin náà lè encourage ẹni kó má ṣe kà. Why are you grooming people to be doing evil? Ẹ máa máa parọ́ pé ẹ̀yin kìíní kan. If you want to do nonsense, get out of the justice for Mohbad movement and leave us alone. You keep encouraging nonsense. Ẹ lẹ́ẹ̀ máa pera yín lábẹ́ amọ́ gidi. You can't say pé, "Hello, we are not donating our money for fracas. We want ẹni tó bá máa ṣe jọ." If you know you want to do it, go and do it somewhere else and leave the people that are doing the stuff alone. Kò ń ṣe oyè ìdílé ẹ̀ náà. But ẹ nílé sòótọ́ ọ̀rọ̀, ẹ pera yín lábẹ́ amọ́ gidi. Èèyàn wá jókòó, á jí láàárọ̀ kùtù, á ní bóun ṣe máa ba ìrìn àjò justice for Mohbad yẹn jẹ́ lóun fẹ́ ṣe. Ṣó jọra wọn ni? Àtẹni tó ń jókòó tó ń bèbú lórí social, àtẹ̀mí tí mò ń gbé ọlọ́pàá lọ court, tí mò ń face ọlọ́pàá, tí mò ń lọ court, tí mò ń lọ sí ilé Mohbad, tí mò ń ṣó yá ó jọra wọn ni. So if there is anything you want to do, if you face me alone and don't touch on what we are doing, it's a different ball game. You now put up an agent. Ibi tó dẹ̀ wà lọ́dọ̀ yín náà ẹ̀ ń dẹpọ̀n bolẹ̀, ẹ̀ ń fún lẹ́pọ̀n bẹ́ẹ̀ náà. Wọ́n á fẹ́ máa pọtí lé kiri. The same person, wọ́n léèyàn kan ń dóyàwó níyàwó, ó wá àràgàbò dàgàbò ọ̀dọ̀ tèmi, ẹ wá sọ pé dídò tèmi ti ní, ó ti ní command. Ṣé pé ìyàwó ìwọ ló rọ ẹpọ̀n fún mi ni? Torí mo ti ń ṣe fíìmù sí mi gbọ́dọ̀ dóbò mọ̀, mo ṣe justice. Ẹ á gbé wèrè wá sọ́dọ̀ tèmi o, kó ṣì dànù. Àwọn kìíní kan á like mi, kó wèrè lọ, like àwọn tẹ like láàrin.
Gbogbo àwọn tó bá yín ṣe justice náà kọ́ lọ́kú ọkú báyìí sí ẹni lẹ́wọ̀n pẹ́ ń ṣe bí wọn. Tó bá dẹ̀ yẹ kó ta òun ló kú bẹ́ẹ̀ yẹn sìn, they will expect you to show respect. Wọ́n á ní, "Ah, Yomi, irú ẹni báyìí kú." But ṣé disturbing yẹn ò ń ṣe yàn gidi? Gbogbo ẹ̀yin tẹ́ jẹ́ individual tẹ́ ń ṣe justice, ọlọ́mọ ẹ̀ka ọlọ́mọ àní fi kú ṣe kínní o, àní fi ọ̀ní fẹ̀mí wá di o. Look at the nonsense it said. Kò ń ṣe bí òun. Ẹ̀yin, what sort of, it's absurd. Ẹ ń commit crime, ẹ máa fi ẹ máa ní ẹ máa fi crime máa fi ṣayọ̀. Àwa fracas, àwa blogger, kí lẹ̀ ń ṣe? Ta lẹ̀ ń ṣe rádaràda fún? Ẹ jẹ́ lọ yí padà. Ẹ fi crime ṣayọ̀, ẹ fi ń threaten àwọn èèyàn, fi scare àwọn èèyàn. Àwọn iléeṣẹ́ olè náà lọ máa ń fi ẹni tó jẹ́ pé cyber bully, wọ́n máa fi ṣe ambassador, so that tó bá gbowó lọ́wọ́ àwọn èèyàn, they will collect money for land from people and they will use their agent to be àwọn tó bá béèrè owó wọn, wọ́n máa lo cyber bully, a fracas person, kó máa pa, kó máa call àwọn innocent customers out. It's because they are all criminals. Èèyàn gidi wo ló máa wẹni tó ní bad criminal record tó máa lóun fi ṣe aṣojú àwọn? It's because they are bunch of the same feather. No integrity. Àjọkò sórí platform tó ti ń criminally defame èèyàn ẹlẹ́ni. Àwọn èèyàn gidi wo ló máa? If you put your money there, you realize that the day they want to start swindling you, they know why they engage the service of a cyber bully to destroy people, to scare people away. Ẹ̀rọ àwọn tàjọ́ ṣe justice náà, èmi inú ẹrú wọn bá wọn. Ah, yọ yẹn sáyà, kí lẹ̀ ń ṣe? Kí ni rádaràda tẹ̀ ń ṣe? Except you are part of them, you are sap. You can't be sympathetic with bunch of criminals that have no focus. Wọn ò ní ìran ọ̀nàjọ́ ọ̀la, they have no direction. Ẹ wá jókòó, ẹ bímọ tiyín, tó bá jọmọ yín ní Mohbad, àwa ní ohun tá a gbé sọ́tà fèsì yẹn. You want to stop what we are doing. Ẹ wá máa tọ́ra yẹn, ẹ wá pínra yín sórí social media. Ṣé ẹ mọ̀ pé mo ti ń lórúkọ kó tó di pé gbóǹtì ẹ̀jẹ̀ yàn kẹ́ tó mọ̀ pé tiẹ̀ wà nù ayé, kó tó di pé tiẹ̀ lálàá TikTok, kẹ́ tó bẹ́ sórí TikTok, kẹ́ fi máa ṣayọ̀ àti Facebook? Àwa ti ń lórúkọ, so ẹ ṣe tó bá mi pẹ̀lú ẹ̀nà àràkún láṣọ gbági. Nígbà mi ṣe fíìmù kọ̀ọ̀kan ṣáà lè máa fi máa pa lórúkọ mi. Tí bá padà tí mo ṣe justice tán sìn, ẹ̀ rí yàtọ̀ ní gbogbo ẹ̀. Tí bá padà sí di fíìmù, ẹ̀ rí pé ẹ̀ ti ẹ̀ sí bẹ́ẹ̀. Mi ì lè mọ̀ bóyá ẹ̀ wò, bóyá ẹ̀ wò, because the reasonable people will go ahead and they will see that this is a professional detailed filmmaker. Àwọn tẹ̀sí bò kí ló ṣe tó wà nílẹ̀, kí ló ti ṣe tó fi better tí mo ti ṣe tẹ́lẹ̀. Fíìmù tí mo ti ṣe, mo ti fi kọ́lé. Èwo mélòó ni wọn ló ti fi fíìmù gangan tá a sọ pé in the last 2, 4, 5 years wọ́n ti fi kọ́lé? Fíìmù kan péré ni mo fi ọ́zù tí mo dẹ̀ fi kọ́ ọ̀díndín lẹ́yìn tí mo kọ́ yẹn. Ẹ mọ àwọn tí mo bá ń diṣẹ́ tíátà tó ti kọ́lé ni. So kí ni ṣe mí tí mi ò ní dúpẹ́? Àti àwọn actress tó ń lọ lẹ́yìn tó lọ ń pè wọ́n, ẹ bá orúkọ ẹ, wọ́n á máa wáyé pé báwọn bọ̀bọ̀ yìí ṣe ṣe. Wọ́n á fẹ́ tọ́lọ́ ń bless pẹ̀lú ẹni tí ẹ̀yin fẹ́ gbé ṣubú, ẹni tọ́lọ́ ń bless tí wọ́n fẹ́ gbé ṣubú, ó máa ṣe lẹ́yìn ara ẹni. But this is a message for all of you. He cares for nobody. Àwọn àjẹ́ pé yín pé òun ṣe bí yín. So it's not who they claim they say they are lójú ayé. It's dwindling personality. He doesn't care about anybody. The same way he said about that guy, he will say it about any of you. Ìyẹn dẹ̀ ló wọ́ọ̀sì jù ní ayé. Ṣé bí òun ni? Ṣé ìyẹn ló máa ń lóun genuinely care about Mohbad? He realized that that's why he was saying kò sí justice mọ́, kò sí justice mọ́. And when he realized that he couldn't defeat us at some point, ó padà wá. Gbà tó padà wá, I didn't have anything, we're moving on. Àpọ̀kọ̀ àti ìmọ̀ kókó ń gbà yẹn, mo ṣe take time pé ẹ jẹ́ máa ṣọ́ ẹni èmi take time. Mo wá like, let me know until that last moment where ah, so you will pass àfọwọ́ra ẹni lórí, so you are the one lórí burúkú. A máa parọ́ èyí bàbá Mohbad yẹn. Ẹ ṣe mọ̀ pé kápẹ́ńtà lèmi, ìwọ náà máa lo pattern. Ṣe mọ̀ pé welder lèmi, mi kàwé. Kí ni gbogbo ẹ̀yin tẹ́ wá níṣẹ́ ọwọ́ tẹ́ wá fẹ́ máa burú sí àwọn tó máa fi rọ́dọ̀ ọ̀dọ́ rẹ̀ wá lára mi, máa fi kíní kọ́ àlọ́ ẹ̀? Kápẹ́ńtà àti welder, ẹ̀yin lè wá ń da orí wa, ẹ̀ ń tàn wá. Èmi ò sí lára wọn ṣáà, mi ti yọra mi. So it's just this terrible personality. Èèyàn gidi wo ló máa tó wà ní ṣe nǹkan tó dé tó ní ká wò nǹkan ni àwọn alóńgbò aláwọ̀ dáadáa? Ẹni tó ní terrible criminal record that is very clear and open all over the world. What do you expect from such people? Òtún wá wò ẹ ní control. You want to destroy The pathway to justice. Ẹ wá tí wàá máa wò pé you want to engage the service of some people. Ẹ bá mi lọ bà ló kọjá, wọ́n wá pa kì máa expose agent tẹ́lẹ̀. Mo ti mọ̀ pé agent ni ti pẹ́, and I've been detailing everything we have together. Màá tú ẹ láṣẹ síta, a tún kà kó wèrè parọ́, tún yírọ́ ẹ. Wọ́n fà dó báwọn sọ̀rọ̀, wọ́n ní káwọn mú lórí burúkú mi tẹ̀lé yàn mú lẹ́kọ̀ọ́ mú gàrí ni ẹyin tó dàbí pàǹtí yẹn, ìdókúdó olórí ẹ̀ náà kàn sí àǹdó káàkiri. Ọ̀dẹ̀ lọ́wọ́ àrò pa àwọn péyàn. There must be a reason why you put up some certain story tó máa make sense. Ẹ̀kọ́ ń bá yàrá yín jẹ́ sí ní kò ń múlẹ̀ torí owó tó wà lọ́wọ́ ẹ̀, àbí torí dúkìá tó ní, àbí torí ipò tó fẹ́ fún mi lọ́la, àbí torí ara ẹ̀ máa. What is the basis for all those nonsense? Ṣọ́dẹ̀ lẹ́wọ̀n àwọn ilé máa ń pa àwọn èèyàn ni. Wo tuntun tó ló dàgbà, kò sí gunshot pé wo ọmọ ti káàsì jàre ẹ̀ṣin wọ̀ gan ṣe àmọ̀ pé yọ̀mí gan mọ̀ pé àti à ń lò ẹ̀ wá ni ó ti ká wa nìyẹn, já kúrò ńbẹ̀. No when to turn back. Kò sí tí o tún dá padà wá. Ẹ sọ pé èmi ò gbọ́ o, wọ́n sọ fún mi ni o, mo lẹ̀ fẹ́ lórí pa àkọ́fẹ́ sáré dúró àwọn ayọ̀ṣe àlè tó fẹ́ múlẹ̀ lórí ipá fẹ́ sáré yọdún. Ṣé gbogbo àwọn tí ẹ̀kọ́ gbogbo ẹ̀yin guys, ẹ wo gbogbo àwọn pásíkọ́nà tí tẹ̀ ti ń ṣe lẹ́yìn, ṣé ẹ̀ múlẹ̀ kẹ́ tó ṣe pásíkọ́nà? Ayé máa bàjẹ́ for a non-actor. Kí ni fẹ́ bẹ́ẹ̀ múlẹ̀ fún ilẹ̀ yẹn? Kí ló tí wàá máa dà ẹ́? Ó yẹ kó ti bẹ̀rẹ̀ sí ń gbàdíjò kẹ́jẹ́ máa jáde lára ẹ̀. Àbúrò bóyá kò sí original ni confam wà. Kí ni meaning gbogbo pátápátá rádaràdà pátápápá yẹn? Ẹ kí ni gbogbo rádaràdà yẹn? Ẹ wọ, ẹ má bínú, ẹlẹ́ra ló gbé mi wọ̀ jàre. Ẹ àwọn olo àdó. Ṣé mo hide? Ṣé mi tí mo ní kọ́ máa ṣe prayer àkọ́kọ́ ṣe ṣẹ̀ṣẹ̀ àdáwà náà ṣe nà ní kọ́? Ṣé tó bá jẹ́ pé wọ́n ní kọ́ mu lẹ̀gbà tó ti kọ́kọ́ ń bú wọn lálàkọ́kọ́ yẹn lọ́kọ́ ló máa ti ń bú wọn káàkiri, wọ́n kàn ń tún rọ́ tàbí èlùbọ́, because they think that people on social media, the reason is because ẹ jẹ́ ká bà lórúkọ jẹ́ kọ́ má bàa rí àwọn èèyàn support ẹ̀. If you don't bá get in tẹ̀lé ayé support is your lot. If Mohbad is going to get justice, he will get it. And when I get out of this, it's done. Ṣé dandan kí mi náà máa dóbò? The only reason àwọn akariwo yàrá yẹn, ṣé dandan kí n máa kó relation, máa kó dóbò káàkiri? If I have one simple honest relationship, I'm okay. Dandan kí n máa dóbò káàkiri? So what would they damage? They've not damaged anything. I'm not in, even kí n wà ní any relation, kí n má rí báyìí gan, ìyàwó tó bá gbọ́ kó sọ pé mo ti dóbò last year, tá a dẹ̀ ti fẹ́ra wa, tó bá bínú, ò bínú sẹ́lẹ̀ dẹ́ ni, ṣé máa dá ọkọ mi lẹ́ẹ̀dọ́ díẹ̀ ni? Campus bọ́ sí is pure nonsense. Èyí tó ń tẹ̀lé ṣé yẹn náà dóbò ni? Ẹ rí bó ṣe pọtí ilé kí the other guy yẹn, èyí tó dàbí sandpaper yẹn. I have my own reservation. Disclaimer, disclaimer. People with terrible personality will be arrogating themselves with who they are not. Ẹjọ́ ò tiẹ̀ sí lọ́wọ́ yín ná. Ebi mo gbéra mi lẹ̀. Lẹ́yìn ilé ìṣeré ilé ìṣẹ̀lẹ̀ mọ́ ni. Rádaràda. Àti ẹ̀mọ̀ ara àwọn kan tó ìjà wọn kan ẹ máa rí mi fín. It's what a terrible society. They would have preferred that that lady, bó ṣe ń ṣe lọ yẹn, she's able to achieve by destroying me and bringing me down. And these people would have celebrated it. So they are in pain that wọ́n ti ṣẹ́kọ́ náà mọ́ wọn lọ́wọ́. Ẹ gbójú mẹ́jà.
Disconnected.
Every day for the thief, one day for the owner. First to wonder, fuck their gunner. Èmi Messi, I no be loser. Wọ́n fẹ́ kí Ronaldo gbá corner. Barcelona for the corner.
Connected.
Ẹ gbádùn tí.
Ìmọ̀lẹ̀. Ṣèbájọ́ ṣe Malians ni. Wọ́n fẹ́ máa kọ́nà mi. Wọ́n tún fẹ́ bọ́dà mi. Tolúwa cover mi. Wọ́n pe daddy mi. Wọ́n threaten mummy mi.
They wan take the peace in me. Wọ́n fẹ́ mọ lọ́rùn mi. Rárá. Wọ́n ti ṣòjóró. Rárá. Wọ́n ti ṣòjóró. I no go gree, no, no.
That's the account number there. Please follow through. You can pick it up and send and support. Ẹ má jẹ́ kó sọ pé ah, ẹ ṣáà rí pé wọn ò lè, ẹ rí pé wọn ò lè raise the fund. Nǹkan tó ń lò tó fi ń ba ọgbẹ̀ jẹ́ nìyẹn. Ẹ̀yin náà lẹ ní ká dúró sórí péjì wa. Tá a bá tún wá dúró sórí ọ̀dọ̀ wa, tá a bá tún rí i ṣe, wọ́n á bú wa pé ẹ rí wọn ò lè raise owó láti ṣe. Wọ́n á ní lọ máa dọ̀bálẹ̀ mi tó yẹ kí n dọ̀bálẹ̀, kí n máa sọ sọ́ọ̀rì mi tó ti ń ba tèmi jẹ́, tó ti ń ṣe kiri. Ẹni pé ẹ̀ ń fìyà jẹ mí gan. Èmi dẹ̀ jẹ́ àwọn tí mo lágídí. If I'm going tí bá ti the end of something, I can't turn back. So they keep taking advantage of that. Don't allow that continuously. Òun la ṣe ń ṣe léní tere èjì tere, not ẹ jẹ́ ká lọ máa dá ọkọ̀ púpọ̀ lẹ́ẹ̀mbẹ̀. Kò ṣeé ṣe ní táìmì. Wọ́n ti lu àwọn èèyàn jìbìtì gan, wọ́n ti ṣe rárá. So the best thing is to quietly and calmly, tí ò ní pa ogun alára, tí ta máa fi parí gbogbo ohun tá à ń ṣe. When we are done with it, move. Ó sì yẹn, we move. So gbogbo ẹ̀yin tọ́lọ́run bá fi sí lọ́kàn, support whatever we are doing. We have about let me check this stuff again. Eight mo pè é sí. We have 267,000, 267,000 at the moment. So please support whatever you need to support, and let's go. And let's go.